Àmọ́ o, Ànábì sallallahu alaihi wa sallam wọ́n á ní àfàwọn èèyàn mẹ́rin, àwọn èèyàn mẹ́rin nínú àti máa kọrin bú ànábì àtàwọn ẹni tí máa ń ní ànábì lára. Ọkùnrin méjì, obìnrin méjì. Ànábì ní uqtuluhum wa in wajadtumuhum muta'alliqina bi astaril Ka'bah. Pípa ni kẹ́ ẹ pa wọn, kódà kẹ́ ẹ bá wọn pé wọ́n so mọ́ aṣọ ara Kàábà, wọ́n lọ sora wọn kọ́ sára aṣọ Kàábà wípé ẹ Sáni pa wá di Kàábà. Ànábì ni ẹ pa wọn. Tó àwọn náà ni Ikrima ibn Abi Jahl, Abdullah ibn Khatal, bákan náà Maqis ibn Sababa àti Abdullah ibn Sa'ad ibn Abi Sarah. Ṣùgbọ́n ẹnìkan bẹ nínú àwọn tó gba ìgbà wá yẹn wá tó ṣe pọ̀rọ̀ ń bẹ lórí ẹ̀, gbogbo èèyàn yòókù ẹni tó ṣe fọkàn tán ni wọ́n. Tọ́ Ànábì sallallahu alaihi wasallam ń sọ rí, ó ní man li Ka'b ibn al-Ashraf, tálẹ́ni tó lọ yanjú Ka'b ọmọ Ashraf, ọ̀gá ni nínú àwọn Yahudi, tá náà lọ yanjú rẹ̀. Fa innahu qad aadha Allaha wa rasulahu, tó ló ti ṣe ìnínilára fún Allah àti fún ìránṣẹ́ rẹ̀. Ànábì wa pé ẹ̀jẹ̀ rẹ̀, ẹnikẹ́ni tó bá rí tàṣẹ ẹ̀jẹ̀ ẹni tá a wí yìí gbé. Bẹ́ẹ̀ náà ni Abu Rafi' ẹ̀jẹ̀ rẹ̀ náà gbé, ẹni tó bá rí pakọ́pa. Abubakar radiyallahu anhu, ẹnìkan bú Abubakar radiyallahu anhu. Abubakar di khalifa, wọ́n bá mọ̀ bú Abubakar. Abu Barzat al-Aslami àwọn wá ń gbìyànjú láti pa ẹni tó bú Abubakar. Ẹ̀ ń bá ti bú khalifatu rasulillahi sallallahu alayhi wa sallam, ó ti tàbùkù Islam, ó yẹ ká pa. Abubakar wa ni laysa hadha li ahadin ba'da rasulillahi sallallahu alayhi wa sallam, eléyìí ò sì fẹ́ nìkan kan lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam kí wọ́n bá ti gbọ́ àwọn akpọ́rọ̀ǹtù ká máa pa wọ́n. Mo rò pé yé wa, kò túmọ̀ sí pé tí wọ́n bá bú wa náà ká máa pàtẹ́wọ́ pé ẹ kárí o, àbí òye wa? So àmọ́ pé ẹ wàá bá débi pé ẹ pa, ẹ mú, ẹ gbèdè, àà àà, ẹ má gbé sara àtàyọ kọjá mọ́sálásí o. Tọ́ ajẹ́ pé ìdájọ́ anabi sallallahu alayhi wa sallam látara ọ̀rọ̀ Abubakar, ó yé wa pé ìdájọ́ anabi ni pé ẹni tó bá ti bú anabi wọn pa. Eléyìí náà sì ní ìdájọ́ Abubakar àti àwọn khulafa ar-rashidun, gbogbo wọn gbà pé ẹni tó bá ti bú anabi ìdájọ́ rẹ̀ ní ká pa. Tọ́ ẹnìkan pé ẹ ń sọ pé ẹni tó bá ti bú anabi kan pa, nínú alukurani wọ́n lọ́wọ́ àbí sunna? Nínú alukurani wọ́n lọ́wọ́ àbí sunna? Mo rò pé ẹ ti rí sunna tó wà nù ẹ̀ báyìí. Aha, ṣètò wà nìyẹn. Lẹ́yìn náà yín ẹsẹ̀ kí ó kó tó dijọ́ ọjà. Ìgbà tí wàhálà wa délẹ̀ wá ń ké wà báàjì. Èèyàn túmọ̀ sí pé kọ́rí ń kọ́ di lẹ́ẹ̀kẹ́. Èèyàn ti kọ́kọ́ kọ́ mà kó tó dijọ́ lílò. Kí tó wá dijọ́ lílò lọ́mọ akọ ní emergency level. Àti pé Ibn Qayyim sọ pé wala mukhalifa lahum min as-sahaba, Kò sẹ́nìkan tó yapa o nínú gbogbo àwọn sàhábà. Gbogbo wọn gbà pé tó bá ti bú ànábì ńkọ́ kó wọn pa ni. Eléyìí nǹkan ti tó lẹ́rìí, ijma'u sàhábà.